Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà, Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń sọ, tí a máa ń gbọ́ pé Ọlọ́run lúgọ, ó ń wo gbogbo wa. Tótọ́ ni Ọlọ́run lúgọ, ó ń wò wá, ó wo iṣẹ́ ọwọ́ wa, ó wo nǹkan tó wà nínú wa pàápàá, ó wo bá ṣe jẹ́ níta, ó wo bá ṣe jẹ́ nínú ilé. Ṣé nǹkan tí à ń ṣe ní kọ̀rọ̀, ṣé ó match nǹkan tí à ń ṣe ní gbangba? Bí Ọlọ́run ṣe ń wò wá ni àwọn èèyàn náà ń wò wá o. Àwọn èèyàn míì náà wọ́n lúgọ, wọ́n ń wò wá. Ṣùgbọ́n the first thing ni pé ká kọ́kọ́ wo ara wa náà. Báwo la ṣe jẹ́? Ṣé èèyàn dáadáa ni wá? Ṣé a máa ń ro tọmọlàkejì wa sí dáadáa? Ṣé à kì í ṣe eku wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń da lérú? Ṣé à kì í ṣe eku tó máa ń géèyàn jẹ tó máa máa fáfẹ́fẹ́ sí wọn? Ṣé a nífẹ̀ẹ́ àwọn ènìyàn? Ṣé à ń wish àwọn èèyàn ní dáadáa? Ṣé à ń wish wọn ní nǹkan tá a wish ara wa? Because Ọlọ́run wò wá o, àwọn èèyàn dẹ̀ ń wò wá. Ẹ jẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Kò tí ì late jù. Tá bá jẹ́ èèyàn burúkú, a sì lè tún ìwà wa ṣe. Kò sí nǹkan tá fẹ́ gbà láti máa ṣe ìkà sọmọlàkejì wa. Ká wo iṣẹ́ ọwọ́ wa. Tá bá dẹ̀ ń wo àwọn èèyàn náà, ká máa wo ra wa. Wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún èèyàn, tara ẹ̀ ló kọ́kọ́ máa wò. Ká wo ra wa, báwo la ṣe jẹ́? Kí Ọlọ́run bá kó má mú wa o. Ká dẹ̀ rántí pé a ní àwọn ọmọ, a máa fà àwọn ọmọdé sílẹ̀. Àwọn ìwà míì tá máa wò kó má lọ affect àwọn ọmọ wa níjọ́ iwájú nítorí generational curse. Kọ́lọ́run má mú wa. Ká má fọwọ́ wa da ìgbésí ayé wa rú. Ká dẹ̀ má fọwọ́ wa da ìgbésí ayé àwọn ọmọ wa rú. Ṣùgbọ́n Ọlọ́run lúgọ o, ó ń wò wá. Àwọn èèyàn náà lúgọ, wọ́n ń wò wá. Ṣùgbọ́n nǹkan tó dáa jù ni pé ká wà fúnra wa, ká wo ra wa, ká ṣe dáadáa. Rere ni rere ń wọ́tọ̀ o. Ìyẹn ò sọ pé èèyàn máa wà nice, pé èèyàn máa get nice things every time. But ọjọ́ kan, èèyàn á get ẹ̀. Because whatever we sow, we shall reap it. Kọ́lọ́run má mú wa. Peace out. Ire o.